Lórí ọ̀rọ̀ tó ń lọ lágboolé Fuji, pàápàá jùlọ láàrin King Dr. Saheed Òṣùpá àti Alhaji Wasiu Ayinde K1 The Ultimate, lórí pé ta ganan lè gbọ́ba Fuji lé lọ́wọ́, ta náà lè pè ní ọba Fuji, King of Fuji music industry. Ẹ wá gbọ́n àlàyé tí Saheed Òṣùpá ṣe nínú fídíò yìí nípa pé K1 The Ultimate nígbà kẹta lágboolé Fuji, pé lẹ́yìn tán bá mú olóògbé Dr. Sikiru Ayinde Barrister tó originate Fuji tán, tán sì mú General Kollington Àyìnlá tó tún sí gbákejì bàbá olóògbé Sikiru Ayinde Barrister, wípé K1 The Ultimate ló tún yẹ kí gbogbo olórin Fuji kan máa wárí fún, kán sì máa bọ̀wọ̀ fún, nítorí òun gan ló gbé orin Fuji lárugẹ. Ó lágbára. Ṣé lè wá ń túmọ̀ sí wípé Saheed Òṣùpá kò fi ìgbà kankan disrespect K1 The Ultimate? Àmọ́ àwọn àlàyé tí Òṣùpá fẹ́ jẹ́ kó máa yé K1 náà ni wípé ká má tún ìtàn Fuji kọ, ká jẹ́ kí ọlá àti iyì kó lọ máa bá àwọn tí wọ́n kọ́kọ́ jẹ́ ẹni ìṣáájú, ìyún olóògbé Síkírù Àyìndé Barrister àti baba General Kollington Àyìnlá. Ẹ wo àwọn àlàyé tí Saheed Òṣùpá tó ṣe nínú fọ́nrán yìí, ó pọ̀ jaburata. Àfi kẹ́yìn èèyàn kẹ́ ẹ bá mi fi ti ara yín gbọ́. You are welcome to CrossblogX TV. Remember to subscribe, like, share and follow us.
Ìbá kọ́dá yé ẹjẹ́ ká yé o. Ìbá ṣẹ̀dá toró ti dání tán o. Adúpẹ́ ìbá ṣe wáyé wípé afẹ́rí láàrí o. Ó ṣe wọn ṣẹ̀dá, ó ṣe wọn ṣẹ̀dá. Ìbòlú ayé tó tó aláìdè. Ara bá ń bí ọba ló ń perí ọba o. Ọba Fújà Àyìndé, bàbá borí Òṣùpá. Gbogbo Fújì musician o, ẹ dákun, ẹ jọ̀wọ́, ẹ má gbàgbé o. Tábà ń tọrọ àlùbáríkà níbi iṣẹ́ ń fújì yìí, ẹ jẹ́ kó fi tẹni tó dá sílẹ̀ ṣe. Barusati bàbá wa ti ń bẹ ní ọ̀run, ká tún wá fi tẹni tó kí lẹ́yìn ṣe. Kọ́lítà Àyìnlá bàbá wa tó ṣì ń bẹ, ká tún wá fi tẹni gbé fújì sókè sí. Wàsíù Àyìndé olúwa wa ò bàbá borí. Ẹ jọ̀ọ́, gbogbo fújì musician o, ẹ jọ̀wọ́, ẹ má gbàgbé o. Tábà ń tọrọ àlùbáríkà níbi iṣẹ́ fújì yìí, ẹ jẹ́ ká fi tẹni tó dá sílẹ̀ ṣe. Barusati bàbá wa ti ń bẹ ní ọ̀run, ká tún wá fi tẹni tó kí lẹ́yìn ṣe. Kọ́lítà Àyìnlá bàbá wa tó sì ń bẹ, ká tún wá fi tẹni tó fújì sókè sí. Wàsíù Àyìndé olúwa wa ò bàbá borí. Àyìndé bá fẹ́ bọ́kọ̀ orin fújò lẹ́lẹ́gbẹ́. Bàbá bá fẹ́ bọ́kọ̀ orin fújò lẹ́lẹ́gbẹ́.
Òṣùpá Sáyidì ní Akóredé. Ajá kan kì í jábọ́ lẹ́yìn ẹ̀kún wa nínú. Òní jábọ́ lẹ́yìn mi Akóredé o. Ó tí gòkè. Ó ní wáyé lọ́lọ́lọ́ owó bá òsáyìí Akóredé. Ànábì Sáyidì mi. Akóredé mi Òṣùpá o. Ìwọ ni ìmọ́lẹ̀, ìwọ ni ìtọ́nà.
Ó lágbára, ó lẹ́tìkẹ́. Àlàyé lẹ́gbọ́ tí King Dr. Saheed Òṣùpá tí wọ́n ṣe yìí. Èyí túmọ̀ sí pé King Saheed Òṣùpá, àwọn náà mọ̀ wípé ẹni iwájú òní K1 The Ultimate jẹ́, wọ́n dẹ̀ ń bọ̀wọ̀ fún. Àmọ́ síbẹ̀síbẹ̀, wọ́n jẹ́ kó máa yé wọn wípé ìtàn Fuji kò ṣeé kọ, kò dẹ̀ ṣeé sọ láì dárúkọ olóògbé Síkírù Àyìndé Barrister àti baba General Kollington Àyìnlá. Ojú wo lẹ fi wọ̀rọ̀, ẹ̀yin èèyàn? Ìyàwó ló kọ sí yín? Ẹ má bá mi ju opinion tí yín sí comment. Fáfàní ìtẹ́ bá fẹ́ ṣèpolówó ọjà yín tàbí kàn sí wa lórí ìkànnì, ẹ máa kàn sí wa through WhatsApp number wa. Ẹ jẹ́ ká lọ gbọ́ polówó ọjà yìí ká tó máa lọ. And please don't forget to subscribe, like, share and follow us. Thanks for watching.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.